Tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro, àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lókè òkun. Ọlọ́run Elédùmarè ọba ayérayé kò ní jẹ́ kí ọ̀tá ó borí wa. Ọlọ́run ò ní jẹ́ kí apá ọ̀tá ó ká wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, mi tọrọ apology kankan lọ́wọ́ ẹnì kankan because mi kì í sọmọdé mọ́. Mo dẹ̀ ní right sí opinion tèmi tí o tiẹ̀ ti wá jẹ́ láti sọ pé bẹ́ẹ̀ mi sì sọ̀rọ̀ yẹn kọ́ ló yẹ kí n sọ. Tí wọ́n bá mọ̀ pé ó yẹ kó o sọ better tàbí tó o mọ̀ pé o lè sọ better, ìwọ náà wá sórí internet kó wá sọ tiẹ̀, káyé gbé méjèèjì wò síra wọn. Yorùbá, Ọlọ́run dá wa ní ìran tó dáa gan-an. Ìran tó dára ni Ọlọ́run dá wa. Kò wá yẹ ká síra wa dá, kò yẹ ká síra wa dá. Ọ̀rọ̀ bàbá wa Aláàfin nígbà kan wà tó jẹ́ pé àwọn èèyàn kan máa ń believe pé mò ń bú bàbá Aláàfin ni. Ṣe mọ̀ pé bá a ṣe máa ń lè express ọ̀rọ̀, ó máa ń sọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́yìn ṣe lè gbé kalẹ̀ kọ́ lèmi máa gbé kalẹ̀, bẹ́mi ṣe lè gbé kalẹ̀ kọ́ lẹ́yìn náà máa gbé kalẹ̀. So àwọn Yorùbá sọ pé èyí tó wù mí ó wù ọ́ ni ò jẹ́ ká pawọ́pọ̀ fẹ́ obìnrin ẹyọ kan. So mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fẹ́ kí gbogbo ìwọ tó o pera rẹ ní ọmọ káàárọ̀ oòjíire, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́rọ̀ ẹnu mi. Bàbá wa Aláàfin, ẹ ṣẹ̀rù bà mí o. Wàláì tàláì sọmọbìláì, ẹ ṣẹ̀rù bà mí. Ẹ dẹ̀ win heart mi for the first time, for the first time. Wàláì, ẹ win heart mi. Tí ò bá wá jẹ́ pé torí kùdìẹ̀kudiẹ àkọ́kọ́ tó ti wà ńlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ oòjíire against Ọ̀yọ́ tàbí kí ní against bàbá wa Aláàfin Ọ̀yọ́, irú òní báyìí tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó yẹ kí Yorùbá wà, kí àwa ọmọ Yorùbá wà lórí ogun ẹnu jíjà. Bá a tiẹ̀ ti yọ̀dá tá a yọ̀bọ̀n, ká máa ja ogun ẹnu lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ kí àwọn Fúlàní ọmọ bá borí wa nílẹ̀ Yorùbá. Ah, ẹ̀rù bà mí o, bàbá Aláàfin. Ah, anyway, bóyá ibi tọ́lọ́ ń kọ́ pé ẹ ti máa bẹ̀rẹ̀ nìyẹn, ṣùgbọ́n ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ dáadáa púpọ̀, ẹ bẹ̀rẹ̀ dáadáa gan ni o. Kí n wá tó ròyìn tàbí kí n tó pọ́n yín tó bó ṣe wù mí kí n pọ́n yín létó ní máìdì mi, mo fẹ́ fi hàn àwọn ọmọ gbogbo àwa ọmọ káàárọ̀ òjìrè pé wàláì bàbá, ẹ ṣe ọmọ ọkọ gan. Ẹ ọ̀rọ̀ kan tí ń jà rìnrìn ńlẹ̀ tí mi ò dá sí tẹ́lẹ̀, mo ṣe tán àti dá sí.
Because ẹ rí i pé mo máa ń sọ fún àwọn èèyàn pé èmi, I don't just gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn because people are saying it, kémi náà fò síbẹ̀. I don't. Mo máa ṣe finding mi dojú àmì. Nígbà tí mo gbọ́ pé bàbá wa Aláàfin lọ ọ̀dọ̀ bàbá wa Adébára ní Jẹ́bà, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo sì ń ṣe iyèméjì lórí ẹ̀ lọ́tọ̀ tí ìgbà tí mo wá béèrè lọ́wọ́ ọmọ kábíyèsí gangan gangan, ẹni tí mo tẹ okùnfà rẹ̀ di ẹni tó súnmọ́ kábíyèsí, tó jẹ́ pé ńjọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Adébárá, àwọn ni ọmọ ọba tí mo kọ́kọ́ bá sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ facilitate meeting láàrin èmi pẹ̀lú wọn, tí mo lọ sí Kwara, Ìlọrin, tí mo lọ bá wọn ṣe meeting, tí mo dẹ̀ release gbogbo nǹkan tá a jọ sọ. Inú mi dẹ̀ dùn pẹ̀lú bí àwọn ọmọ Yorùbá ṣe bẹ́ẹ̀ ṣe tẹ́wọ́ gba interview yẹn, tí àwọn brother mi yẹn dẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé bàbá gan, tí wọ́n dúpẹ́ lọ́dọ̀ bàbá, tí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ tún fi ẹ̀bùn ránṣẹ́ sí bàbá nígbà yẹn. Inú mi dùn gan. Ẹ̀yin ọmọ, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora yẹn, ọ̀pọ̀lọpọ̀ ṣe dáadáa sọ́dọ̀ bàbá ńgbà yẹn, tí wọ́n dẹ̀ máa ń sọ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi o. Ṣe rí, this is the time tí a ńlá differences tó wà láàrin wa, ó sì lè remain o, ṣùgbọ́n a kọ́kọ́ fight common enemy. Àwa yìí ṣọ̀tá ara wa. Ìjà ló dé tó rin dòwe. N tá n try láti correct ẹ̀, tá n try láti shape, tá a bá ti rí shape tán, ìyá kan bàbá kan ló bí wa. So àwa yìí ṣe ọmọ ìrankíran, a kì í ṣe ọmọ tí máa bá mọ̀lẹ́bí ẹ̀ jà. So fún wa láti mọ̀ wípé oore tá a ṣe fún adìẹ ògbé bọ́pẹ́ títí aṣomi tó ro sí ni lẹ́nu. Ìjà tá à ń bára wa jà yìí kì í ṣe àjàkú àjàyè ní kájà káfi yè, kí gbogbo ọjọ́ rí àwọn nǹkan tá a bá mọ̀ pé kò tọ́, ká dìjọ sọ pé kò tọ́, èyí tó bá tọ́ ká sọ pé ó tọ́. Wàláì, Aláàfin ṣe gudugudu yìí méje yàyà mẹ́fà tí mi ò expect, and this is the beginning of new era. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi listen. Nígbà tí mo gbọ́ pé bàbá wa Aláàfin lọ sí Jẹ́bà, ẹ̀rù Ọlọ́run bà mí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi gbọ́. Mo wá pe ọmọ bàbá yẹn gangan gangan gan láti confirm kí ni wíwá yẹn gan is all about. Ẹ listen, kẹ́ ẹ máa bá mi ká lọ. Hello sir. Hello.
Hello, sir.
Ah, brother mi.
Yes, sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Àdúgbò, sir.
Kábíyèsí ńkọ́?
Dáadáa ni wọ́n wà, sir.
Nígbà tó wà mọ́.
Àdúgbò, sir.
Nǹkan kan ni mo gbọ́ tí ó wù mí láti sọ̀rọ̀ lórí ẹ̀.
Okay, sir.
Yorùbá sọ pé adájọ́ má ṣe àsọ̀rọ̀ mọ́yẹ̀ níjọ́ tó ń tọ̀ ń bá sọ̀rọ̀ ọ̀tọ̀ ká tètè wà lọ.
Bẹ́ẹ̀ni, sir.
Mo gbọ́ pé bàbá wa Aláàfin wá sí ọ̀dọ̀ bàbá wa Adébárà.
Bẹ́ẹ̀ni, sir.
Mo ẹ dákun, ẹ jọ̀ọ́, kó má ju 5 minutes lọ. Ẹ dákun, mo fẹ́ máa detail ní 5 minutes, ẹ jọ̀ọ́.
Ah, ikú bàbá yìí wá láti wá pay visit sí Kwara, láti wá rí kí gómìnà lórí ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀ ní Kwara South. Ó sì fi ẹsẹ̀ kan pé tó ẹ̀ńtà tó ń bá wa òun adé jẹba láti wo àlàáfíà bàbá, torí nǹkan bíi April 4, àwa ikọ̀ kan lórúkọ bàbá a lọ rí bàbá wa Aláàfin, kú bàbá yèyé.
Tí bàbá sì fi ìwé ránṣẹ́ sí wọn. Ìwé yẹn àtàwọn ẹ̀dá tó wà ń bẹ̀, ó kọ bàbá wa, ikú bàbá yìí, ó kọ wọn lóminú púpọ̀. Omi lè fẹ́ máa jáde lójú wọn. Ìpè àgbàlagbà tó ń lọ pé 107 years, òun ni wọ́n fi ojú rẹ̀ gbolẹ̀ báyìí. Wọ́n fojú ọlá wọ́n fi ń gbolẹ̀. Pé àwọn wa nǹkan ṣe sí ọjọ́ kọjọ́ táwọn bá máa wá Kwara, àwọn di ọ̀dọ̀ bàbá. Ìyànjú táwọn náà bá lè gbà lórí ọ̀rọ̀ yìí, kọ́nà kó fáwọn ṣe, àwọn ò sì. Ọlọ́dẹ ní níjọ́ Monday tó kújọ́ kẹta tí wọ́n wà, wọ́n pè mí. Ọlọ́run gómìnà ti fáwọn lápọ̀nmẹ́ntì, àwọn ń bọ̀ ní agbára Ọlọ́run, àwọn sì ti jẹ́ wa. Alẹ́ ọjọ́ 3 tó báyà lójijì, òtútù sì dàbò lówẹ̀. Mo ní láti pe àwọn protocol wọn, ikọ̀ tí wọ́n ń kó bọ̀ báwo ni àwọn tó ní 50. Àwọn ọba tí ó sì tẹ̀lé Aláàfin náà wá láti Ọ̀yọ́ ń bẹ̀. Mo sáà pé inú àwọn tó tẹ̀lé wọn, Olùkọ́ Fòkó wà ń bẹ̀. Ó di ìmúra di gbogbo ọjọ́ kan tí wọ́n bá tí nọ́mbà 10 láti Kwara tẹ̀lé àwọn. Ìpolówó náà ti ń di gate tọ̀. Àṣẹwá sẹ́yìn bọ̀, wọ́n dé lọ́rin, wọ́n lọ government house. A rí lórí fọ́nrán. Ìgbà wọn á gbéra, àwọn ìlú kan tó ń bẹ ní Ṣàwọlé after Sóbì, ìfẹ́ pé ibẹ̀ ní local government Mòrò wa ti bẹ̀rẹ̀. Kìkìdá gbogbo Ṣàwó Ọ̀yọ́ lé ni wọ́n. Àwọn náà, ọba wọn náà ń pè mí kí n dákun, kí n jẹ́ kó gba ọ̀dọ̀ àwọn ní o. Wọ́n lọ gba another route mi. Àwọn náà ti ń testify láti yẹ ikú bàbá yìí sí. Ọ̀rọ̀ di bó ni ọ̀yá mi tí wọ́n dé Ṣàwó tí wọ́n bá èrò. Ó dàgbà tí Aláàfin wálé ni o. Mo sì kúrò ní ọ̀dọ̀ wọn, bí bàbá ikú bàbá yìí ṣe kúrò lọ́dọ̀ wọn, ọmọ onílé jẹ́bà pẹ̀lú ikọ̀ wọn. Láti headquarter wa ní Bòdè Sáádú tó jẹ́ kò ju 15 kilometres sí Jẹ́bà làwọn èèyàn ti lọ pàdé ikú bàbá yèyé. Ìgbà tí wọ́n fi dé Jẹ́bà, èmi pẹ̀lú ikọ̀ àwọn olóyè, àwa náà ti wà ní eré àbí tá a ti fẹ́ pàdé wọn. Àṣẹ kékeré ni èrò ti Ṣàwó. Wọ́n bá ní kó máa dìgbò, ká máa dìgbò. Àwọn èèyàn ní jáde fún election bẹ́ẹ̀ o. Àmọ́ ibi tí èrò ti wú jáde. Ó fi di pé bàbá Aláàfin náà wá gbà pé ó ní Ọ̀yọ́ ló ní Jẹ́bà, Jẹ́bà ló ní Ọ̀yọ́. Èrò yìí ti pọ̀ jù.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ ní nígbà tí wọ́n dé Kwara, ọba 10 join wọn ní Kwara láti lọ sọ gómìnà. Ṣé àwọn ọba mẹ́wẹ̀ẹ̀wá yẹn náà tẹ̀lé wọn dé ọ̀dọ̀ bàbá wa ní Jẹ́bà?
Wọ́n tẹ̀lé wọn o, wọ́n yẹ̀bá.
Wọ́n tẹ̀lé wọn dé ọ̀dọ̀ bàbá wa ní Jẹ́bà.
Bẹ́ẹ̀ ni, wọ́n yẹ̀bá. Wọ́n yẹ̀bá.
Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ mo lè mọ̀ nínú àwọn ọba tó tẹ̀lé wọn dé Kwara náà wá síbẹ̀ yẹn?
Lọ́wọ́ ọba mi fẹ́ lọ sí government house dé.
Ẹ tẹ́ lọ sí government house náà bá wọn débẹ̀ yẹn.
Ọlọ́fọ̀fọ̀fà.
Bàbá ọlọ́pàá náà wá sí government house.
Bẹ́ẹ̀ ni, àwọn fídíò rẹ̀ wà tí màá ṣòfin níbi tó ti lọ pàdé Aláàfin lọ́nà àkọ́kọ́ tó di gọ́ọ̀mọ́ government house. Ọlọ́fọ̀fọ̀. Olùkọ́ fàjàṣẹ́pọ̀, Olúmọ̀fọ̀màrán, Olórọ̀fòró, Olùsìn of Ìjàrá Ìsìn, Oníjàgbó gan wà mẹ́. Ìjàgbó. Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n ṣe àti àdìgbò tí wọ́n lọ nìyẹn.
Ẹ dákun torí Ọlọ́run, nínú wọn Nínú àwọn ọba ti Kwara yẹn gbà, mélòó ló pẹ̀lú kábíyèsí Aláàfin wá síbẹ̀?
Láti ilẹ̀ Ọ̀yọ́?
Láti ilẹ̀ Ọ̀yọ́ kọ́. Nínú àwọn ọba Kwara State tí wọ́n lọ jẹ́ kábíyèsí ní State House.
Kò sí kankan tó dé o, kò sí kankan tó wá o.
Kò sí kankan nínú gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá tó tẹ̀lé kábíyèsí wá síbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ pé kábíyèsí ó sọ ibi tí wọ́n ń lọ fún wa, ìgbésẹ̀ náà tó ń lọ.
Ah, tọ́, yóò rí bẹ́ẹ̀. Yóò rí bẹ́ẹ̀.
Tó túmọ̀ sí pé kábíyèsí máa bá wa gbé ìgbésẹ̀ lórí kí n ta àwọn fẹ́ sáré bẹ́ẹ̀ sá.
Tọ́, a fi gbogbo ẹ̀ síwájú Ọlọ́run. Ó dàbí pé ètò ń lọ lọ́wọ́ lórí.
Ẹ bá àwọn nǹkan tí mo máa ń sọ nìyẹn o. Èmi ò kì í ṣe àfi ara mọ́ orí jẹ o. Àwọn èèyàn kan nígbà kan tí ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ láàrin bàbá wa kú bàbá yèyé àti bàbá wa Ọọ̀ni Ìṣà. Àwọn èèyàn rò pé mò ń take side o. Mi ò take side o. Mo ń fẹ́ kí nǹkan lọ bó ṣe yẹ kó lọ ni. Gbogbo tí mo dẹ̀ ń gbọ́ ńgbà yẹn, area bàbá wa Aláàfin nìkan ni mo ti ń gbọ́. Ó jẹ́ kí n concentrate lórí area wọn. Mo kàn decide pé àwa kéré sí ẹni tó lè máa fa ọ̀rọ̀ yẹn lọ títí títí tí ni mo ṣe dákẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí bàbá wa Aláàfin gbé yìí, ìgbésẹ̀ ìdùnnú, ìgbésẹ̀ ayọ̀, ìgbésẹ̀ ìgbéga, ìgbésẹ̀ ìrẹ́pọ̀ láàrin ọmọ Yorùbá ni. So mo dẹ̀ wò pé ok, nígbà tí mo ní ojú ní palace yẹn, mo ní láti pè kí n béèrè pé ṣé lóòótọ́ ni. Inú mi dùn, bàbá, ojú ò ní tì yín o.
Àmín.
Ọlọ́run ní fi ikú pa bàbá wa báyìí o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ní fi ikú pa bàbá wa láàfin náà.
Àmín, àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wa á ní fojú sunkún ara wa.
Àmín.
Á jọ fi àìkú dẹ́gbẹ̀ra ni.
Gbogbo ìgbésẹ̀ bí bàbá ti wá, àwọn ará bíi ti bẹ̀rẹ̀ sí ń kọ lẹ́tà, wọ́n bẹ̀rẹ̀ sí ń bínú lórí fọ́nrán social media. Wọ́n ní Aláàfin lọ wá ọba lọ, èmi àlọ́rin ò sí ní ó yẹ pé kó gbàfẹ́ ni, kó gbàfẹ́ kó tó lè lọ bẹ́ẹ̀ ni.
Torí kí
Tọ́ àwọn tẹ bá ń lọ sórí social media, in fact, àwọn èèyàn tí wọ́n kàwé ní ìwé ò kọjá lára àwọn èèyàn ní ọ̀rọ̀ òun tí wọ́n sọ, wọ́n wá sọ, wọ́n sọ àwọn Fúlàní ò ti sọ wọ́n lórúkọ ìgbà irú kí leléyìí. Wọ́n ní sẹ́fẹ̀ àti Aláàfin ti wà lọ́rin ní last year May, gbogbo ibi tó lọ sógbà yìí lọ́dọ̀ ọba lọ́rin kó tó lọ ní, ó sì dọ́dọ̀ Emir of Ìlọrin. Wọ́n ní jurisdiction Emir of Ìlọrin níbi tó lọ, kò yẹ pé kó lọ bẹ́ẹ̀, torí Emir of Ìlọrin kò recognize Ṣàó, kò recognize ọba of Jẹ̀bà. Wọ́n ti gbàgbé ìdájọ́ kóòtù, wọ́n gbàgbé ìdájọ́ kóòtù tó wà nílẹ̀.
Ẹ wo lóra mi, ẹ má jẹ́ àpàtàn torí ẹbí ìṣẹ́jú 5 mo fẹ́ fi dájú mi tẹ́lẹ̀, ó ti pé ìṣẹ́jú 10 báyìí. So mo kàn fẹ́ that fact ni mo kàn fẹ́ mọ̀. Ìgbésẹ̀ tí bàbá wa Láàfin gbé, mo bẹ̀ lọ́hùn kọ́ lọ́hùn lójúmọ́ kó bá mi ṣẹ̀ṣẹ̀ wọn léwájú sí i.
Kódà bàbá Láàfin tó jó nínú ààfin, wọ́n tún mú ijó jó.
Ọlọ́run á wà pẹ̀lú wa pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan-an.
Àmín. Thank you.
Fún àǹfààní àwọn tí ò bá mọ̀, ẹni tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ bàbá wa Kábíyèsí Adébára ní Jẹ́bà ni wọ́n.
Principal private secretary.
Àwọn ni wọ́n ṣe okùnfà bí mo ṣe bẹ̀rẹ̀ interview. Àwọn ni mo kọ́kọ́ pè, mo kọ́kọ́ interview lákọ̀ọ́kọ́. Ìgbà tí màá padà lọ sí ibẹ̀ náà, àwọn náà ni wọ́n bá mi tó gbogbo bí mo ṣe máa rin ìrìn yẹn tí mo fi dọ́dọ̀ kábíyèsí, tí mo fi rí kábíyèsí kan bá sọ̀rọ̀ gbà yẹn. Bàbá mi, Ọlọ́run á dẹ̀mí yín sí o, ẹ̀mí yín á fún wa sàn. Ṣé gan.
Thank you.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àbọ̀ mi rèé. Àkọ́kọ́ ìgbésẹ̀ tí bàbá wa láàfin Ọ̀yọ́ gbé, kí n má gbàgbé yẹn, ìgbésẹ̀ méjì tó lágbára ni. Ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé Wọ́n wò pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pamọ́ ni. Wọ́n kọ́kọ́ lọ bá ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n lọ bá gómìnà. Mo sì mọ̀ pé wọ́n á lọ fi ẹ̀hónú hàn sí gómìnà ni pé nǹkan báyìí báyìí tó ń ṣẹlẹ̀, eléyìí mà ti pọ̀ jù. Mo mọ̀ pé nǹkan tán bá lọ nìyẹn, wàláhì, nǹkan tán bá lọ nìyẹn. So ó túmọ̀ sí pé bàbá wa láàfin Ọ̀yọ́, wọn ò support kẹ́mi ọmọ Yorùbá ọmọ bọ́ sọnù. Àkọ́kọ́ nìyẹn tí mo fẹ́ kẹ́ ẹ rí. Ọ̀tá lè mọ̀ rí, ìní dandan kẹ́yìn rí. Ẹlẹ́kejì wá ni pé wọ́n wá wò pé ikú tí ń pojúgbà ẹni, òwe ló ń pamọ́ ni. Bí bàbá yìí bá lè wà ní éèjì tán wà yìí, above 400, tírú nǹkan báyìí bá dẹ̀ ń ṣẹlẹ̀ sí wọn, àwọn yẹ káwa náà débẹ̀ ká mójú wa wò ó. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ yẹn o. Tẹ́ ẹ bá rántí, nígbà tí mo lọ síbẹ̀ níjọ́sí, mo pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Mo pe bàbá wa Ọ̀ọ̀ni, mo pe bàbá wa Aláké, mo pe bàbá Àwùjalẹ̀. Ńgbà yẹn wọn ò tí ì kú, wọn ò tí ì gbéṣẹ́ ìgbà yẹn. Mo pe ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba ńláńlá pé kán bá wa rí sọ̀rọ̀ yẹn na. Ẹ wá wò ó, ẹ Aláàfin ló wá dìde nínú ọlá ńlá wọn tí wọ́n wá lọ sí ibẹ̀ yẹn. Ó túmọ̀ sí pé lílọ wọn yẹn, wọ́n lọ represent ọmọ káàárọ̀ òòjíire ń bẹ̀. Ọmọ káàárọ̀ òjíire ni wọ́n lọ represent níbẹ̀ yẹn. Nígbà tí àti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n tiẹ̀ lọ ṣe nǹkan, gbé ìgbésẹ̀ kankan lórí ariwo tèmi ti ń pa látijọ́ yìí. Mo risk life mi, mo ṣe gbogbo ẹ̀ lọ sí ọ̀hún yẹn. Mo lọ Ìlọrin lákọ̀ọ́kọ́, mo lọ Jẹ́bà lẹ́lẹ́kejì. Now, èmi yìí sọba, mi yìí ṣèjòyè, èmi kàn feel wípé mo wà lára wọn pé kó lè dáa. Ẹ jẹ́ kí n pè é ṣàkíyèsí kinní kan, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè. Ọ̀fà kan wà ní Kwara ní Ọ̀fà kì í sára Ìlọrin. Òró kan wà ní Kwara ní Òró kì í sára Ìlọrin. Ìjàgbó kan wà lára Kwara ní Ìjàgbó kì í sára Ìlọrin, àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo àwọn ọba mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n ní wọ́n wá láti Kwara State yẹn, not even a single one of them ló tẹ̀lé bàbá wa Aláàfin Ọ̀yọ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa Adébárá ní Jẹ̀bà. Ah, ah, I'm very, very, very disappointed. Èyí tó kọ mí lóminú jù ni pé bàbá wa Olóró, bí wọ́n ṣe rí pẹ̀lú bàbá wa Aláàfin rèé. Gbogbo ibi tẹ́ bá ti bá bàbá wa Aláàfin, ẹ bá bàbá wa Olóró ń bẹ̀. But nítorí pé jurisdiction bàbá Olóró, èmi ń sọnù tèmi ní ìwé nìkan kọ́ ni mo interview bẹ́ẹ̀ o, nítorí pé jurisdiction bàbá wa Olóró, Kwara ló bọ́ sí. Mo fẹ́ kẹ́ ẹ rí ibi tí àṣẹ àwọn Fúlàní múlẹ̀ dé ní Kwara State, pé kì í ṣe Ìlọrin nìkan. Ẹ wo iye judgement tó wà lọ́wọ́ bàbá wa Adébárá. Ọmọ Yorùbá ló wà lórí oyè sìn gẹ́gẹ́ bí president orílẹ̀-èdè, Attorney General of Federation, gbogbo wọn náà, ààrẹ tó ti one way or the other tán ti gbọ́ sí ọ̀rọ̀ yìí rí. Now, ó yà mí lẹ́nu pé tí wọ́n bá ní bàbá wa Olóró ò ní tẹ̀lé bàbá wa láàfin Ọ̀yọ́ lọ. Ẹ̀yin èèyàn, mo kàn ń pè wá ṣàkíyèsí nǹkan yìí ni o, mo ń pè wá ṣàkíyèsí nǹkan yìí ni o, torí pé closeness bàbá wa Olóró àti bàbá wa láàfin Ọ̀yọ́, kò sí ẹni tó lè máa rìn yẹn. Mo mọ̀ débẹ̀, mo mọ̀, kì í ṣe pé wọ́n sọ fún mi, mo mọ̀ débẹ̀ ni o, mo mọ̀ ni o, mo mọ̀ ni o, mo mọ̀ ni o. So nítorí wàá lè mú bàbá wa Olóró mọ́ pẹ̀lú bàbá wa láàfin Ọ̀yọ́ lọ sí orí ilẹ̀ Yorùbá.
Tó wà ní Jẹ́bà, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí, torí pé báwọn náà bá lọ, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní gbógun sí wọn. Jọ̀wọ́n làwọn jọba náà, gbogbo àwọn tán ti jọba for years, how many years ago, wọ́n wà lọ, táwọn ọba lọ, kí wá ní káwọn pé, kí ni káwọn pé tiwọn? Ẹ má bínú jáde, kí ni káwọn pé tiwọn? So nǹkan tí mò ń try láti sọ ni pé àwa ọmọ Yorùbá, a ní láti kíyèsára. So èyí tó ń bà mí lọ́kàn jẹ́ jù ni pé àwọn ọmọ Fúlàní, this is the time tán láwọn ń bọ̀ wá sílẹ̀ Yorùbá. Kì í ṣe pé wọn ò ti máa wá sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ o, ẹ má sì mí gbọ́ o, ṣùgbọ́n wọ́n fẹ́ concentrate lórí ilẹ̀ Yorùbá báyìí. Àsìkò yẹn wá ní àwọn ọba nílẹ̀ Yorùbá kan tí wọ́n yé sọba Fúlàní, tí wọ́n kì í ṣe ọba Fúlàní, àsìkò yẹn wá ní àwọn yẹn ni wọ́n wá ń dẹ́yẹ sí bàbá wa Kábíyèsí Adébárà tìlú Jẹ́bà. Ah, ẹ̀yin yẹn, ẹ̀rí pé ó lágbára gan ni, ó lágbára o. Tá a bá sọ pé omi ní ó sì ẹja jiná, á sọ pé rọ́ ni o, torí gbogbo ọdún tí ẹja lò nílé ayé, inú omi ló ti lò ó. Ẹja yìí náà láwàá fi omi náà láwàá fi ṣe é tí ó fi jiná, tí ó fi di jíjẹ fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ dákun torí tọlọ́run, ibi tọ́rọ̀ délé ni, ibi tó kù sí, ẹ̀yin àgbààgbà alẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá fẹ́ ṣe dáadáa, ó ní kẹ́ ẹ wá pé àpéjọpọ̀ láàrin bàbá wa Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Ewúrẹ́ lòun ọ̀sán àgùntàn, àgùntàn ló níyà àwọn òbí dúdú. Wàláì, Ọlọ́run Elédùmarè ń gbọ́, bàbá wa Aláàfin ò fìgbà kan ever sọ wípé kì í sọ̀yọ́ làwọn, kì í ṣe Ifẹ̀ làwọn ti wá rí. Wọn ò sọ rí, kò sí ẹnì kankan tó sọ nífẹ̀ẹ́ rí pé àwọn ò wá láti, ẹni tó sọ lọ́yọ̀ọ́ rí pé àwọn ò wá láti Ifẹ̀, kò sí. So kí la wá ń bára wa jà fún? Bàbá wa Ọọ̀ni, wọ́n lè wá gba ipò bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe ní gbogbo Ọ̀yọ́ àti ilẹ̀ rẹ̀ àti agbègbè rẹ̀. Bàbá wa Ọọ̀ni, wọn ò lè wá gba ipò Olúbàdàn ṣe ní gbogbo Ìbàdàn àti ilẹ̀ rẹ̀. Bàbá wa Olúbàdàn, wọn ò lè lọ gba ipò bàbá wa Ọọ̀nìrìṣà ṣe nílé Ifẹ̀. Ẹ dákun, kí ló kù tí là ń bára wa jà fún? Kí ni, what is that fight all about? What is the fight all about? Ó yẹ kí ẹrú sá, ẹrú ti sá báyìí o. Ó yẹ kó lówó ẹ̀ wá. Ẹ̀yin olówó wa, ẹ̀yin náà ni bàbá wa, ẹ̀yin kábíyèsí lọ́balọ́ba yẹn. Bàbá wa Ọ̀nìrìṣà, ẹ gbé ìgbésẹ̀ tó lágbára báyìí. N tá à ń yìnyín lé lórí pé ẹ̀ ń káwọn ọmọ Yorùbá jọ, ẹ̀ ń dálé sẹ́lẹ̀, àwọn ọmọ Yorùbá ń jẹ níbẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìgbésẹ̀ yẹn náà ni bàbá wa Láàfin Ọ̀yọ́ ti gbé yìí. Tó bá wá jẹ́ pé ìgbésẹ̀ yẹn ti ń jọra wọn, ó yẹ kí ìmọ̀ ṣọ̀kan, ó yẹ kí ìmọ̀ ṣọ̀kan. Bàbá wa Láàfin Ọ̀yọ́, mi ever in the next 5 years, mi ever ronú pé ẹ lè ṣe nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ó mì wí pé èṣù lágbára kò ní gbàlà. Nǹkan ṣùṣù lè ṣù dẹ̀ ṣù. And àkíyèsí tí mo ṣe láàrin nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni pé àwa ọmọ káàárọ̀ oòjíire, Yorùbá sọ pé kékeré láti pé tàn rókò, Tó bá dàgbà tán, yìí máa gbẹbọ lọ́wọ́ ẹni ni. Ìgbà tí ọ̀rọ̀ bá ti ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni kí ẹ̀yin àgbààgbà ti máa gbégbèsè àti yanjú ẹ̀. Àìtètè yanjú ọ̀rọ̀ yẹn, ẹ wo ibi tó bá wa dé nílẹ̀ Yorùbá lénìí. Tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bá wá lè ronú pé ah, òun o, gbogbo ohun tó bá yẹ kóun ó ṣe níbẹ̀ yẹn, àwọn á try, àwọn á gbégbèsè. Èyí tó yà mí lẹ́nu jù ń bẹ̀, àwọn kókó wà tó yà mí lẹ́nu jù ń bẹ̀ o, tí ẹ fi mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, a need láti ṣe déédéé, a need láti ṣe déédéé pẹ̀lú ara wa. Èyí tó dùn mí jù, ẹ má bínú, ó dùn mí gan ni o, ó dùn mí gan ni o. Tó dùn mí jù, ó ní, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ kínní. Mo ka nǹkan kan lórí àwọn kan kọ nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní ó ti ń rúgbó bọ̀ o. Breaking news: Ìlọrin Emirate Youth Development Association knock Aláàfin of Ọ̀yọ́, insist Emir of Ìlọrin must be informed before any visit to Jebba or Shao. Èdìdé wọ́n ní the Ìlọrin Emirate Youth Development Association has strongly criticized the recent visit of the Aláàfin of Ọ̀yọ́ to community within the Ìlọrin Emirate, describing it as a clear violation of established traditional protocol. The group specially pointed to the Aláàfin visit to Shao and Jebba in Moro Local Government Area, alleging that it was carried out without prior notification of or approval from the Emir of Ilorin. In a statement signed by its national president, Alhaji Mohammed Othman Jagoma, and National Publicity Secretary, Alhaji Abdullahi Abdulfatai Oloyin, which was obtained by Kwara Eaglet NG, stated that the IEYDA condemned what it called a disregard of the authority of the Emir of Ilorin, who also served as the chairman of Kwara State Council of Emir, Oba and Chief. The association stressed that long-standing custom require proper consultation before any traditional ruler visit another domain, warning that such action could provoke unnecessary tension in culturally sensitive community. While calling for calm, IEYDA urged the Kwara State Government, the Oyo State Government, and security agencies to intervene and prevent any escalation. The group emphasized the importance of mutual respect among traditional institutions and called on the Alaafin to exercise caution in future engagement, reaffirming its commitment to peace, unity, and stability across the Ilorin Emirate. My submission on this: does Alaafin really need permission from Emir of Ilorin before he can pay a courtesy visit to any monarch in Kwara State? I don't think so. Emir doesn't own the whole of Kwara State. His domain is only Ilorin. Another thing tí mo tún wá rí tí ẹni ẹ̀ ń kọ lọ, my submission: no be una fault, na our people give una mouth. If Oyo Ile was not abandoned, una no go get mouth. Fulani and Britico are the same with same agenda, brainwashing future generation with religion for conquest. The only difference is that Britico are more civilized than them. Majority of Fulani Doyo are the one planning to bring Onirisa throne down so that can conquer our land. But it is too late. If not lack of unity. Does the Alaafin really need permission from the Emir of Ilorin to pay a courtesy visit to any monarch in Kwara State? The Emir authority is rooted in Ilorin, not the entire of Kwara State, of Kwara. So why should a respected ruler seek approval beyond another monarch domain? Breaking news. Ilorin Emirate Youth Development Association. Ok, ń bọ̀. Ẹ dákun, ẹ má bínú. Ẹ jẹ́ kí n kà ilé ìtorí kí ní ẹ̀gùn jù. Tension rise over Aláàfin visit as Moro Descendant Union counter IEYDA calls for historical accuracy and respect for the traditional institution. Àwa ní a fresh controversy has emerged in Kwara State following the divergent reaction to the recent visit of Aláàfin of Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé I, to Yoruba community in Shao and Jebba, Moro Local Government Area. The development had sparked an exchange of statements between the Ilorin Emirates Youth Development Association, IEYDA, and the Moro Descendant Development Union, MODU. In a statement made available to Erudite Online Media 247, the leader of MODU, under the president, Professor Reuben Kehinde Akano, strongly, Akano ló máa jẹ́, strongly refuted claim and concern earlier raised by IEYDA regarding the Alaafin visit, describing the youth group position as misinformed, historically flawed, and unnecessarily provocative. The union noted that the IEYDA's statement, reportedly circulated via an online platform, questioned the proper priority of the Alaafin visit to community within Ilorin Emirate where we spare without prior consultation. However, Modu argued that such concerns were rooted in a misunderstanding of historical and cultural realities surrounding the origin and traditional affiliation of the affected community. According to Modu, the Alaafin visit to Shao and Jebba should be seen within the broader historical context of the old Oyo Empire, from which many settlements across present-day Kwara State originated. The union emphasized that both communities maintain deep ancestral and cultural ties to Oyo, asserting that they were founded by descendants and princes linked to the Alaafin lineage. It is regrettable that individuals who should be custodian of knowledge and promoter of unity are instead disseminating narrative that distort history. The statement read, "The Alaafin visit was neither an intrusion nor a breach of protocol, but a legitimate engagement with community that traced their root directly to Oyo heritage." Modu further challenged the historical framing often associated with the establishment of Ilorin, pointing to figures such as Afonja and Ojo Isekuse as foundational Yoruba personality who operated under the authority of the Alaafin during pre-colonial era. The union argued that the figures play central role in the early formation of Ilorin before the emergence of later influence. The statement also revisited the legacy of Alfa Alimi, a prominent historical figure often associated with the transformation of Ilorin into an emirate. Modu described his role as controversial, alleging that his action altered the traditional power structure in way that continue to generate debate among historians and cultural stakeholders. While acknowledging the present day status of the Emir of Ilorin as a recognized authority, Modu insisted that such recognition should not override the historical and cultural autonomy of other Yoruba communities within Kwara State. The union maintained that traditional rulers such as the Ohoro of Shao and Oba of Jebba operate independently within their domain and are not subordinate to the Ilorin Emirate structure. Reacting specifically to call for protocol adherence, Modu questioned the logic of expecting the Alaafin to seek permission before visiting community regarded as part of his ancestral sphere of influence. "It is inconceivable that a paramount Yoruba monarch would require approval to visit his own people," the statement asserted, adding that such expectation undermine the established traditional hierarchies. The union also used the opportunity to call for restraint and constructive engagement from youth organizations in Ilorin, urging them to channel their energy towards developmental initiative rather than divisive rhetoric and stressed the importance of unity, mutual respect, and a fact-based understanding history in fostering peace coexistence among the diverse community in Kwara State. Furthermore, Modu referenced recent development in the trading and upgrading of traditional ruler in respect of the state as indicative of evolving dynamic within Nigeria traditional institution framework. According to the union, these changes highlight the need for adaptability and inclusiveness rather than rigid adherence to what it described as outdated feudal perception.
As debate continue to trail the Alaafin visit, observers note that the situation underscore long-standing sensitivities surrounding history, identity, and traditional authority in Kwara State. Stakeholders have called for dialogue and scholarly engagement to address differing interpretation of history and prevent escalation of tension. The statement concluded with a call for caution, urging all parties to prioritize peace and development while respecting the diverse cultural heritage that define the region. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ má bínú, ó wù mí láti kà délẹ̀ ni. Ah, Mọ́dù, ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní sórí burúkú, ẹgbẹ́ yẹn ẹ̀ ní sórí burúkú láyé. Èyí tó dùn mí jù ni pé ìgbà táwọn ọmọ Fúlàní, youth ọmọ Fúlàní kóra wọn jọ ní Ìlọrin, táwọn lè kọrun tí wọ́n kọ yẹn jáde, mo expect àwọn ọmọ Àfọ̀njá nílọrin, àwọn tán nílùú wọn, káwọn náà ó kóra wọn jọ. Kì í ṣèjà lélẹ́yìí, ẹ̀yìn ní káyọ̀ àdá káyọ̀ bọn, ṣùgbọ́n kẹ́yìn náà sọ tara yín jáde fún àwọn ìran yín láwa ọmọ Yorùbá àràn yín, kẹ́yìn náà ò jẹ́ ká mọ̀ wípé àwa on ground ń bẹ̀ yẹn. Mo expect kó jẹ́ pé nǹkan tí Mọ́dù sọ yìí, mo expect pé tìyín ló yẹ ká kọ́kọ́ kà ká tó máa ka ti Mọ́dù, torí báwọn youth Fúlàní bá kóra wọn jọ tán lè sọ̀rọ̀ nǹkan tá a sọ yẹn, ilẹ̀ yẹn wá ń wò. Àwọn Yorùbá dẹ̀ sọ pé ẹlẹ́rù ní kọ́fẹ́, ẹlẹ́rù ní ó gbé níbi tó bá ti wúwo. So ó yà mí lẹ́nu. Then ẹ̀yin náà ti wá rí reason báyìí tó fi jẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba 10 láti Kwara State tí wọ́n tẹ̀lé Aláàfin lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara, kò sí ẹyọ kan, not even one who happened to be Aláàfin intimate friend, kò sí kankan tó bá wọn lọ sí ọ̀dọ̀ bàbá yẹn. Ah, it's annoying, it's annoying. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbé ọ̀tẹ̀ tì báyìí, because a ní ìdí ìṣọ̀kan láti overpower àwọn tí wọ́n ti jẹ́ ká sẹ́wọ̀n pé tí wọ́n bá sọ pé àwọn ń bọ̀, wọn kì í ṣaláì mọ́ wa o. Ìgbà tí wọn ò tí ì sọ fún wa gan pé àwọn ń bọ̀, wọ́n ń wá o. Ìgbà tí wọ́n sọ pé àwọn ń bọ̀ sí Kwara, wọ́n wá o. Now wọ́n ti wá ń pariwo sìn pé ilẹ̀ Yorùbá làwọn ń bọ̀, àwọn fẹ́ wá fèsì ilẹ̀ Yorùbá in its entirety. So now àwa nídìí ìmọ̀ tó ṣọ̀kan. Gbogbo ẹni tó bá ní ẹ̀mí ẹ̀yìn bàbá Aláàfin ti ṣe kinní kan sẹ́yìn pẹ̀lú tí wọ́n ṣe yìí, ẹ jẹ́ ká gbàgbé lórí ọ̀rọ̀ tó ti ń bọ̀ látẹ̀yìnwá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ new era, new life látòrí ibi tí bàbá wa Aláàfin bá iṣẹ́ dé yìí. Bàbá wa Owóadé, mo wá bẹ Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀, ẹ̀ ní bá wọn ṣe ti jẹ́ àṣìṣe mọ́. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe láti àsìkò yìí lọ, Ọlọ́run ò ní jẹ́ kó jọ aburú mọ́ lójú àwọn èèyàn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ṣe lásán o, ẹ̀yin náà mọ̀ o. Mo fẹ́ kẹ́yìn náà mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kì í ṣe lásán, ṣùgbọ́n nígbà tí àwọn onílẹ̀ dìde ìgbìjà, òun ni wọ́n jẹ́ kẹ́ ẹ lọ sí ntẹ́ ẹ ṣe yìí, ntẹ́ ẹ ṣe yìí, ntí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ aládé, gbogbo ọ̀ràn ọmọ aládé tá a gbọ́dọ̀ pariwo lé lórí ni, tá a gbọ́dọ̀ gbé òṣùbà tó tóbi fún yín. Therefore, mo pe bàbá wa Onírìṣà, àti ìrí ọwọ́ ìbàjẹ́ kankan náà sí yín o lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ṣùgbọ́n dáadáa afẹ́kẹ́yìn náà bẹ̀rẹ̀ ànọ́dá dáadáa kún àwọn dáadáa tẹ̀ tí ń ṣe látẹ̀yìnbọ̀. Nísìnyí bàbá wa Ọ̀wọ́adé ti nawọ́ dáadáa gan gan. Èyí náà ẹ bá wa fi ọwọ́ dáadáa gbà. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ bá wa fi ọwọ́ dáadáa gbà, nítorí pé visitation wọn bẹ̀ yẹn, wọ́n lọ visit àwọn ọmọ Yorùbá ni, wọ́n lọ visit àwọn ọ̀ràn ọmọ káàárọ̀ òjíire ni. So ìjà ló dé tó rin dòwe.
Ẹ má jẹ́ kí ìjà tí ń bọ̀ yẹn ó bá ìjà ńlẹ̀. Ẹ jẹ́ kó bá ìrẹ́pọ̀ láàrin wa, ká mọ̀ pé àwọn péréte tí orí wọn ti dàrú láàrin àwa ọmọ Yorùbá, tí wọ́n ti fi ẹ̀sìn bà ilé ayé wọn jẹ́, tó jẹ́ pé through wọn ni àwọn Fúlàní fẹ́ gbà wọlé sílẹ̀ Yorùbá báyìí. Ẹ jẹ́ ká fi àìsàn fún àwọn nìkan, kí gbogbo wa wá jọ fèsì wọn papọ̀. Bàbá wa Aláàfin ti ṣe iṣẹ́ tó yẹ kí bàbá Yorùbá ṣe. Ẹ dákun torí tọlọ́run, ẹ̀yin èèyàn, ojú òní tì yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ò ní mọ ṣaláì gbọ́ àwọn nǹkan tá à ń sọ yìí o. Mo mọ̀ pé ó lè difficult kẹ́yìn ó dá sí pé ẹnìkan ni ló ní ìlú, ẹnìkan ló ṣe kinní kan, ṣùgbọ́n ẹ̀yin náà mọ òtítọ́ o. Ẹ̀yin náà mọ òtítọ́ o. Tá a bá sọ òtítọ́ yẹn, yóò padà sọ wá di òmìnira ni o. So kì í ṣe gbogbo ìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ síta náà ní action tó lè ṣẹlẹ̀ o. So wọ́n ti ń ra àwọn very very low minority ní Ìlọrin, wọ́n ti ń override àwa generality Yorùbá tá a wà ní Kwara State gan ni o. Wọ́n override wa gan ni o. Wọ́n override wa gan ni o. Nsìn àti identify pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ kì í ṣara wọn báyìí. Ìjàlódé lórí dòwe, ìjàlódé tí gbogbo wa fi ń bú, tí gbogbo wa fi ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ àwọn ni wọ́n fẹ́ gbé Fúlàní wọlé. Eléyìí tí wọ́n ṣe fi hàn wá pé wọn kì í ṣọ̀rẹ́ Fúlàní, bí wọn kì í sọ máa lè ọmọ ọkọ ni wọ́n, ọmọ bàbá wọn ni wọ́n. So mo rọ gbogbo wa àtẹ̀yìn alágbọ̀sódì, èmi ò ní ọmọ rò bó bá ṣe wù ọ́ ní máìdí ara ẹ̀. N tó wù èmi ní máìdí ara mi ni mo sọ yẹn. Tíwọ náà bá wá fẹ́ sọ tiẹ̀, o lè wá ẹni tó bá tó mi nínú mọ̀lẹ́bí rẹ, kó náà jáde kó wá sọ tiẹ̀, kó ṣàlàyé fún un tí ó wàá sọ tí ó fi negate nǹkan tí mo sọ. Ìtọ́lẹ̀ yìí nǹkan tí mo máa rí ní ìsìn, ẹlẹ́nu méjì ní Sokoti. Ara tí mò ń sọ nìyẹn. Èmi bí mo ṣe wà yìí, tí mo bá sọ nǹkan kan tó bá lòdì, máa nǹkan brọ́dà mi kan bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ nípa àwọn United States of no, United Kingdom, lórí ìtàn tí mo sọ lórí ọmọ wọn tí wọ́n ló lọ fẹ́ kínní. Wọ́n láyé mi wípé kò rí tí mo sọ yẹn, pé bẹ́ẹ̀ kọ́ lórí. Àwọn sọ ìtumọ̀ rẹ̀ fún mi gangan wípé ìyá tó kú yẹn, òun gan kọ́ ló yẹ kó jọba, pé torí àkọ́bí wọn lórí ìtẹ́ yẹn ló máa ń jọba, pé so bàbá tó bí ìyá tó kú yẹn kọ́ ni àkọ́bí, ṣùgbọ́n àkọ́bí tó yẹ kó jẹ ọba yẹn, pé àkọ́bí yẹn ló ń fẹ́ ẹnìkan tí kìí ṣe ọmọ ìlú wọn, tó wá jẹ́ pé ó ti lọ́kọ rí. Wọ́n dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ o, àwọn ò ní rí, àwọn ò ní lajú àwọn sílẹ̀ báyìí káwọn rí ẹnìkan tọ́ka sí pé ọkọ ọba wa tẹ́lẹ̀ lélẹ́yìí, tàbí àwọn ọmọ ọba wa tó bí síbì kan lélẹ́yìí. Àwọn ò ní ṣe o. O ò lè fẹ́ ẹni yẹn. Ó lè yarí pé òun máa fẹ́. Tó o bá ti fẹ́, o ò lè rí ọba yìí jẹ. Ó dẹ̀ gbà pé òun kò pọn dandan kó òun jọba. Now, ìdí tí òun ò fi rí jẹ nìyẹn. Otherwise, ipò kejì ni bàbá ọba tó kú ní last yẹn, ipò kejì ni bàbá wọn tí wọ́n wà. So nítorí pé ọba ti bí yẹn ti wá gbà pé òun ọ̀rẹ́ òun ọ̀jọba, tó bá jẹ́ pé òun tó lóun ò lè fìyàwó òun sílẹ̀, so ọba wa sọ̀kan ẹni tó wà nípò kejì ẹ̀. Ẹni tó wà nípò kejì ẹ̀ yẹn ló wá bí ìyá wa tó kú ní last time yẹn. So wọ́n ní bọ́rọ̀ yẹn ṣe rí gangan nìyẹn. So mistake lè tí mo sọ tẹ́lẹ̀, ẹ dẹ̀ rí i pé mo jáde ń sìn, mo tuntun sọ fídíò kan tí mo ti sọ gan, mi ti release fídíò yẹn, ṣùgbọ́n máa padà release ẹ̀. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, ẹ jẹ́ ká fi orí ìkòkò sọ ọdún nísìnyí báyìí. Irú láti panupọ̀ sọ́nà kan báyìí o. Ẹ má jẹ́ ká tún yà mọ́ o.
Bàbá wa Ọ̀wọ́adé ti ṣe bí ọmọ ọkọ ṣe ṣe báyìí. Ẹ má jẹ́ káwa padà tó hùwà ọmọ àlè. Ẹ jẹ́ kí gbogbo wa jọ gbáradì láti lè dúró gbọ̀ngbọ̀n de àwọn tán láwọn ń bọ̀, torí wọ́n ń bọ̀ o. Èmi ń sọ fún yín o, wọ́n ń bọ̀ o. Kálukú ló mọ bí tóun ti ń rí information tòun o. Èmi kì í dẹ́rù ba Yorùbá. Otherwise, bí mo nǹkan míì gbọ́ àtọ́jẹ́ pé bí mo ṣe gbọ́ bó ṣe háì tó, mo máa gbé wá sílẹ̀ pátápátá tí n bá fẹ́ sọ. Bí mi ṣe ń ṣe nìyẹn, torí mi ní ìdí láti wá dẹ́rù bà yín. Àáfàá tó ní ìyàn ó mú ọmọ rẹ̀ ò ní jẹ tíà. Kódà bí mi ò tiẹ̀ sí lórílẹ̀‐èdè gan tí mo wà ní bóyá Amẹ́ríkà mò ń gbé tàbí ìkan ni mò ń gbé, tí n bá ń títorí pé mi ò gbélé, tí n bá sọ bẹ́ẹ̀, ṣe bí àwọn mọ̀lẹ́bí mi wà nílé. Mo ní mọ̀lẹ́bí ń di ìyá, mo ní di bàbá dà, mo láwọn ẹ̀gbọ́n, mo láwọn àbúrò, mo láwọn ọ̀rẹ́ tán jẹ́ tí wọ́n jẹ́ bíi mọ̀lẹ́bí fún mi bẹ́yẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí tọ́lọ́run, ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó parí báyìí. Gbogbo àwa tá a wà ní mídíà, mi ìfẹ́ máa dárúkọ kọ́ mọ́ dàbí ẹni pé èèyàn tó ti fẹ́ máa dá nǹkan mìíràn sílẹ̀. Gbogbo àwa tá a wà ní mídíà, ẹ dákun torí tọ́lọ́run, mo fẹ́ ká rí bó ṣe lọ yìí, ká dẹ̀ ti bíbá bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun láàrin community káàárọ̀ oòjíire. Ọlọ́run ní báyọ̀ wá jẹ́, àní fojú sunkún ara wa. Ọ̀rẹ́ ò ní jù báyìí lọ tí mo wá explain yẹn. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ ọkọ Yorùbá, ó wù mí kẹ́ ẹ gbà gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá jẹ́ ọmọ àlè náà, ẹ rí irú comment wọn nínú fídíò yìí. Ọ̀rọ̀ yìí ò ní jù báyìí lọ, ẹ̀yin yẹn mi. Mo kí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire wípé ojú ò fẹ́ra kù.